God bless Yorùbá nation. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dà lágbára Ọlọ́run. Fídíò yìí wà fún gbogbo ọmọ Yorùbá pátápátá tó wáyé tó ń pariwo pé "One Nigeria, one Nigeria, one Nigeria." Pé kó yé yín pé one Nigeria yẹn ó ní máa padà síkú pa yín tẹ̀ bá ṣọ́ra o. One Nigeria yẹn ó ní máa padà síkú pa gbogbo ìdílé yín pátápátá tẹ̀ bá ṣọ́ra. Nàìjíríà ti expire. Everybody dẹ̀ mọ̀ pé Nàìjíríà ti expire, but àwọn kan tí wọ́n kàn benefit lára Nàìjíríà tó ti expire yẹn, àwọn náà believe pé ó yá, one Nàìjíríà. Àwọn náà sì ń pariwo "One Nàìjíríà, one Nàìjíríà, one Nàìjíríà", tàbí àwọn tó ń bẹ̀rù pé bóyá ogun, ogun, ogun. Kò ní sógun, kò ní sọ́tẹ̀ lórí struggle Yorùbá Nation táwa wà yìí o. Kò ní sógun, kò ní sọ́tẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù pátápátá yẹn, nǹkan tá a kà ní lọ́wọ́ yín ni pé kẹ́ sọ̀rọ̀ sókè, kẹ́yìn náà sọ̀rọ̀ sókè yìí pé Nàìjíríà ti expire. Voice yín gangan gangan làwọn èèyàn fẹ́ gbọ́. Tẹ́ bá ti sọ̀rọ̀ sókè ẹ̀, ó ti tán. Kò ní sógun, kò ní sọ́tẹ̀, torí struggle táwa gbé dání yìí, no going back ni, no going back. Fúlàní òde wa máa pa wá sórí ilẹ̀ bàbá wa nígbà yìí, ká máa wòran, ká sọ pé à ń bẹ̀rù pé bóyá pé kógun má ṣẹlẹ̀, àbí ká sọ pé bóyá torí pé àwọn olóṣèlú olórí burúkú tó fò máa ṣe ogun ọ̀dànù yẹn, ká sọ pé torí pé a fẹ́ kí wọ́n jẹ kẹ́nìkan jẹ president àbí kẹ́nìkan jẹ gómìnà. Kí ló kà wá pẹ̀lú yẹn? Gómìnà tẹ́ jẹ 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 láti jọ àbọ̀ lẹ́mú wá, àbọ̀rẹ̀ mú, àbọ̀rẹ̀ wo lẹ́mú wá fọmọ Yorùbá? President tí ẹ jẹ sẹ́yìn, tọmọ Yorùbá jẹ sẹ́yìn, àbọ̀rẹ̀ wo ló mú wá fọmọ Yorùbá? Tí áńgẹ́lì bá sọ̀kalẹ̀ látọ̀run tó wá ṣe president ní Nàìjíríà, Nàìjíríà ò lè dá pẹ̀lú 1999 constitution òsì yẹn àti gbogbo àwọn plans táwọn Fúlàní tí wọ́n ní fún Nàìjíríà. Their plan is clear. Wọ́n fẹ́ take over Nàìjíríà ni. So ìwọ kan wá sọ pé ẹ country ti expire yẹn o, ìyẹn náà ló gbé dání pé Nàìjíríà must continue as a one entity. Irọ́ ló pa. Nàìjíríà must break. Kò sọ́gbọ́n tẹ́ máa dá sí pátápátá, kò sọ́gbọ́n tẹ́ máa dá sí. So no going back ni. Ilé táwa dá tá ti ra wọlé yìí, àwa ò ní padà sẹ́yìn. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí ọmọ Yorùbá ṣẹrú, ikú òjijì ló máa pa wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí ọmọ Yorùbá kó má rí jẹ, kó má rí mu, ikú òjijì ló máa pa wọ́n. Ah, àwọn kan tí ẹ ń béèrè question yìí pé okay o, ẹ tí Nàìjíríà bá tiẹ̀ pín o, ṣé ilẹ̀ Yorùbá o ṣó lè survive o, ṣó lè dá dúró? Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí nísìnyí báyìí, owó Ghana, economy Ghana better economy Nàìjíríà. Benin Republic, mélòó ni Benin Republic tí wọ́n dúró as a nation? Àtàwọn country bẹ́ẹ̀ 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 lọ. Kí ni Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá? Yorùbá ló lówó, Fúlàní ló ná. Èkó ló ń pawó, Kánò ló ń ṣí ẹ̀wó tó pọ̀ jù. Àbí mi ò lè wá kúkan kò lè ń jo ilé bàbá ẹ o. Mi ò lè wá kúkan lè jo ilé bàbá ẹ. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa yè máa yè. Bọ̀ gbogbo ẹnikẹ́ni tó bá wà lórí òdodo, àwọn èèyàn náà máa yè. Gbogbo àwọn tó bá wà lórí irọ́, àwọn èèyàn náà máa kú. Àṣírí yìí ti tú. Ẹ lè fi ẹni tè parọ́ fún wa mọ́ nsìn. Everything ti clear sí wa sí pé olórí burúkú ni gbogbo yín pátápátá. Gbogbo èyí tó wá sí ń pariwo "One Nàìjíríà, one Nàìjíríà, one Nàìjíríà, one Nàìjíríà" tó ti ń pariwo láti 1960, 1960, ọmọ tó máa bí ní 60 years ago, ó ti ní àwọn nǹkan kan tó máa sọ fún hospital pé ẹ má délé, ẹ má mú ilé, ẹ má ṣe lé mọ́. So ẹni yẹn ó ti ń prepare fún kú nìyẹn láti 1960 yẹn lélẹ́yìn sí báyìí. Nàìjíríà yẹn ò sì dáa náà. Kí ló wá kù? Ẹ jẹ́ kóníkálukú máa lọ́n lọ ẹ o, kóníkálukú máa lọ́n lọ ẹ o. Eléyìí táwa gbé dání iṣẹ́, àwa ò ní padà sẹ́yìn. No going back ni, no going back. Àwọn kan sọ pé ẹ tá bá rójú yín, ẹ wọ́n máa mú yín. Àwọn ò ní kí anybody má mú àwa náà, ẹ mú wa. Àmọ́ kéèyàn kú as hero, ó better ju kéèyàn kú as coward lọ. Wọ́n ń pa àwọn èèyàn sínú oko, wọ́n ti já wọn, wọ́n já àwọn èèyàn gbé láìwé. Àwọn ọmọ obìnrin, wọ́n parí school, wọ́n daṣẹ́wó. Ọkùnrin parí school, ó dọlọ́kadà. Àwọn tí ò ṣọ̀kadà, wọ́n ń ṣe yahoo. Kí ni future ọmọ Yorùbá gẹ́gẹ́ ṣe máa rí ní country olórí burúkú Nàìjíríà tẹ́yìn tó pẹ́ wà yìí, tẹ́yìn pariwo wá Nàìjíríà yìí? Nàìjíríà ti expire. Kò dẹ̀ sí nǹkan tó lè sọ pé kí Nàìjíríà kó má fọ́n táyé yán. Odò agbèwà kò ní gbọ́dọ̀ rẹ̀. Comrade Ọláwálé Òyìnbó lórúkọ tèmi. Ìbárẹ́ o, òòṣà Ìgbòho, òòṣà Babádámì Kóìkí, ìbáyín àti gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru kí ìran Yorùbá kó má ṣẹrú. Ìran yín kò ní ṣẹrú. Orúkọ yóò sì lè dìgbàgbé bó ṣe rí nìyẹn. Mummy Queen Bee, ìyá àti wà nìyẹn, ìyá gbogbo àwọn ọmọ ọkọ̀ Oòduà. Mummy Queen Bee, ẹ ṣé gan. Oòduà ti gbè wá o, ọ̀nà wa ti là.